ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعوكم الله الله سبحانه وتعالى. أترى صلاة فنجوى محمد صلى الله عليه وسلم. Abẹ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kọ́lọ̀wọ́ bá kó ṣe àlékún ìmánì fún wa, ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ kọ́lọ̀wọ́ bá kó dẹ́ ẹ̀lẹ́ wa sí lórí àlàáfíà àti lórí àlékún lórí ìgbàgbọ́. La ilaha illallah. Gẹ́gẹ́ bí tí a fi ń bára wa sọ̀rọ̀, òun náà ni nínú àwọn òfin Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó dé ìṣẹ̀ṣọ́ fọ́kùnrin àti lóbìnrin, gẹ́gẹ́ bó ṣe ń bẹ nínú súnnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Léta sí mọ̀ pé eléyìí nínú àmì ìjẹ́ onígbàgbọ́ lódodo lọ́dọ̀ Ọlọ́run ọba ní oníkálùkù wa. A ti sọ fún wa nínú àwọn nǹkan tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tó ṣe léèwọ̀ fún wa nínú àwọn ìlànà àti nínú àwọn àṣà, níbi ìmúra, níbi ìṣẹ̀ṣọ́ tọ́lọ́run ọba tó ṣe léèwọ̀ fọ́kùnrin àti lóbìnrin nínú wa. Eléyìí nínú àwọn kan tí a ti tẹ̀síwájú ni. Eléyìí náà sì ni a jẹ́ kó yé wa wípé ìpìnlẹ̀ òun náà ni pé aláǹfààní láti lè ṣe ẹ̀ṣọ́ pẹ̀lú gbogbo tọ́nà ọba Allah subhanahu wa ta'ala tó bá dá, yálà nínú nǹkan ewé ni, ní tá fi ara ewé ṣe, àbí ní tá fi ara igi ṣe, àbóhunkóhun nínú àwọn nǹkan tí ó ṣe nǹkan èèwọ̀ tọ́nà bá Allah subhanahu wa ta'ala tó dá sórílẹ̀ fún àǹfààní wa níbà musọ́rọ̀ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó ní walladhi khalaqa lakum ma fil ardi jami'an. Ọlọ́run ọlọ́ọ̀bá lòun dá fún yín gbogbo tí ń bẹ lórílẹ̀ fún àǹfààní yín ni. Ṣùgbọ́n àwọn ìtọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó bá fẹ́ nínú àwọn nǹkan wọ̀nyí, tó bá fẹ́ kí á jìnà sí wọn, ó dí ọ̀ràn yẹn lé wa lórí lọ́kùnrin wa àti lóbìnrin, ká jìnà sí wọn, ká ṣe wọ́n léèwọ̀ nínú àwọn ẹ̀ta wóró nínú ẹni tí a ti mú àlàyé ọ̀rọ̀ wá síwájú. Nínú ìlànà ẹ̀ṣọ́ nínú ẹ̀sìn Islam, òun náà ni àtakàtù, ìyẹn ni máa lo òrùka, ká fi òrùka ká fi ṣẹ̀ṣọ́. Eléyìí kódà ó wà nínú àwọn súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bàbá ti ẹ̀rí nínú àwọn àfá tí wọ́n sọ wípé eléyìí kò sí nínú súnà, pé eléyìí nínú àṣà ni, àṣà alárúbáwá níjọ́ ni, tí a bá fẹ́ lò kò sáburú mẹ́. Ṣùgbọ́n ìtò nílẹ̀ òun náà ni pé kí a ṣẹ̀ṣọ́ látara òrùka, kí a kò òrùka sọ́wọ́. Eléyìí nínú súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam òun náà ni eléyìí. Gẹ́gẹ́ bó ṣe wáyé nínú Sahih Muslim, nínú Sahih Bukhari, hadith àfáwà Abdullah ibn Abbas radiyallahu ta'ala anhuma àti àfáwà Anas bin Malik radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in. Wọ́n Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní òrùka tó ṣe látara fàdákà tí máa ń lò, ẹ̀rí, ó sì ṣe òrùka yìí, ó fi sí ọwọ́ òrùka ìka rẹ̀ tí a ń pè ní al-khinsar. Òun náà ni ìka tó kéré jù tí ń bẹ lọ́wọ́ wa, tó jẹ́ òun náà ló gbẹ̀yìn jù ní apá àlàáfíà rẹ̀, ìyẹn ní apá òsì rẹ̀, ní ọwọ́ òsì Ànábì sallallahu alaihi wasallam ó fi òrùka yìí síbẹ̀. Afáwa Anas bin Malik radiyallahu ta'ala anhu, olóòṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, Ànábì lo òrùka sílvà. Nínú ẹgbà wá ní oní Ànábì sallallahu alaihi wasallam ó lo òrùka tí wọ́n ṣe ìdédérí orí rẹ̀ láti igi àwọn aráàlú Habasha, yẹn ní àwọn aráàlú Ethiopia. Olóṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ó lò ilé. So àwọn ẹ̀rí yìí ó pọ̀ jantirẹrẹ tó fi ilẹ̀ fún wa yí pé kò sáburú níbẹ̀ láti lè ṣe ẹ̀ṣọ́ pẹ̀lú òrùka, ká fi òrùka sọ́wọ́. Eléyìí kò sí nǹkan tó takò nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n lábẹ́ eléyìí náà nìyí, Ó ní àwọn àlàyé tó yẹ ká gbọ́yé lábẹ́ rẹ̀. Òun náà ni ìjìnà sí ìfi òrùka tí wọ́n ṣe látara gold. Ká jìnà sí ìyẹn àwọn ọkùnrin. Gbogbo ìran gold yasọ fún wa pọ́lọ́bà Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún wa ká fi wọ́n ṣẹ̀ṣọ́, kò sí kan nínú wọn, dúdú ni, funfun ni, oríran àwọn gold ní ọlọ́ọ̀bá ṣe léwọ̀ fáwọn ọkùnrin. Ṣùgbọ́n àwọn tá jẹ́ obìnrin, kò sí ìran gold tọ́lọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó ṣe léwọ̀ fún wa. Gbogbo ẹ̀ pátá ẹ̀tọ́ ni fún wa. Tó bá rí bẹ́ẹ̀, àwọn ọkùnrin aláǹfààní ká lo òrùka tí wọ́n ṣe látara silver àbí látara platinum àbí gbogbo àwọn nǹkan àlùmọ́nì tí ẹ kó jáde láti inú lẹ́lẹ̀, àbí látara igi àbí látara ike, ká fi wọ́n ṣe ẹ̀ṣọ́, eléyìí kò sàbúrú ń bẹ̀. Ẹ̀rí ṣùgbọ́n ká jìnà sí tó bá ṣe látara gold, a lè lo silver, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan yòókù. Ṣùgbọ́n àwọn obìnrin, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe ní ẹ̀tọ́ fún wọn. Ló dá sí pé àwọn obìnrin tí a rí yìí, gẹ́gẹ́ bá ṣe máa ṣàlàyé fúnra wa, ará ilé ẹlẹ́ṣọ́ ni wọ́n, àwọn ni wọ́n ní ẹ̀ṣọ́ nípìnlẹ̀. Ló dá sí pé ìpìnlẹ̀ òun ni kí wọ́n ṣẹ̀ṣọ́, àyàfi ń tá bá tó rí ẹ̀rí tó ṣe ní kankan léwọ̀ fún wọn tí wọ́n táà bá ti rí ìpìnlẹ̀ náà ni. Kódà ibẹ̀ nínú àwọn nǹkan mí tánàbí sallallahu alaihi wasallam tó ṣe léwọ̀ fún àwọn ọkùnrin, bẹ́ẹ̀ ni tí ó ṣe léwọ̀ fún àwọn obìnrin. Ibẹ̀ níbi ìdájọ́ níbi ká lo òrùka. Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu nínú Sahih Muslim, lọ́nà bí wa Muhammad sallallahu alaihi wasallam kò ní na'ani Rasulullah sallallahu alaihi wasallam an atakhattam. Ó náà nábi ṣe léwọ̀ fún mi kí n máa kí n ṣe kí n lo òrùka, kí n wọ òrùka sí ọwọ́ mi fil yadi al-wusta was-sababa, pé kí n fi òrùka sí ọwọ́ tààní tá a máa ń pè nílẹ̀ Yorùbá pé ó ga jù wọ́n lọ. Nílẹ̀ Yorùbá a ní àwọn orúkọ fún àwọn ọmọ níka kọ̀ọ̀kan. Wọ́n ní eléyìí, wọ́n ní eléyìí ní àtàǹpàkò, eléyìí ní àkọ́kọ́, eléyìí ní ìka ìfábẹ̀lá, eléyìí òun náà ni ó ga jù wọ́n lọ. Wọ́n ní eléyìí ní tán pè ní òrùka Yẹmí, wọ́n ní eléyìí ní kúrúmbété. So àwọn márààrún yìí nílẹ̀ Yorùbá ẹ̀rìkítà máa ń pè wọ́n lè nínú òfin tẹ̀sìn súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni pé àwọn ọkùnrin aláǹfààní tá bá fẹ́ tẹ̀lé súnà ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam, ká ṣe o ká lórùka sí ìtawà ń pè ní kúrúmbété, òun náà ni al-khinsar, ká fòrùka sí khinsar yìí. Súnà sì ní kó jẹ́ ọwọ́ àlàáfíà, eléyìí ní ìpínlẹ̀. Ṣùgbọ́n tó bá wù ní ìpẹ́tọ̀ àti ẹ̀fẹ́ fòrùka síbòmí yàtọ̀ sí ilé yìí, a lè fi sí èyí tí ó tẹ̀lé táa máa ń pè ní òrùka Yẹmí nílẹ̀ Yorùbá, òun náà ní eléyìí. Tó tá bá ṣe eléyìí fi ṣe súnnà, ẹ̀rí bẹ́ẹ̀ sì ní fi ṣe haram bí pẹ̀lú ìfẹnupọ̀ àwọn àfá. A nínú àwọn àfá tí wọ́n gbà yìí pé mọ̀kúrúhù ni, àwọn míì ní kò sáburú níbẹ̀. Ṣùgbọ́n súnnà gangan tẹ́nu kò lé lórí, òun náà ní òrùka kínkíní, ìyẹn ọmọ níka kínkíní, ẹgẹ́ bó ṣe wáyé nínú Sahih Muslim. Tó tá bá fi sórí eléyìí kò sáburú ń bẹ̀, ṣùgbọ́n tá bá fẹ́ yẹ ọlá súnnà, eléyìí ní ká lò. Ṣùgbọ́n tó fún wa mọ́ níbi tààrin àárín ọmọ níka, àbí eléyìí tá ń pè ní asababa, ẹ̀rí, àbí eléyìí tá ń pè ní al-ibham, pàápàá jùlọ tààrin yìí àti al-ibham méjèèjì àti sababa, eléyìí ẹnu kò lórí pé àwọn eléyìí òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó kọ̀ fún wa. Tá bá sì wo ṣiṣẹ́ àwọn ènìyàn ní àsìkò tá wà yìí, pàápàá jùlọ àwọn ọkùnrin, a rí pé ìlànà ẹ̀mọ́ fẹ́ fi òrùka sí eléyìí kìí ṣe tó bójúmu nínú ẹ̀sìn Islam. Bí a bá ṣe ó tako súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Yíò máa wò pé a ṣí òrùka tó wá ní àwọn ìdájọ́ báyìí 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 báyìí? Bẹ́ẹ̀ ni, ìdájọ́ òrùka ó pọ̀, òfin tó dé ó lọ jantirẹrẹ nínú ẹ̀sìn. Torí pé láyé jọ́un, àwọn ẹni jọ́un wọ́n máa lo òrùka yẹn náà fi pè ní alkhatam àbí alkhatim, wọ́n fi máa ń ṣe stamp. Nítawà fi ń lo stamp lẹ́ni, òrùka wọn ni wọ́n máa fi ń ṣe. Òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ìgbà tó ṣe òrùka títí ẹ̀, ó wá kọ Muhammadu Rasulullah, ó kọ sí ẹ̀rí ilé tí ó mọ̀ fi jẹ́ stamp fún gbogbo ẹnikẹ́ni tó bá rí lẹ́tà Nabi sallallahu alaihi wasallam pẹ̀lú stamp yìí nípa eléyìí àtọ̀dọ̀ Ànábì ni ó ti wá sallallahu alaihi wasallam. Náà fi ń pè ní al-khatam, náà fi ń pè ní stamp àbí seal, náà fi ń pè bẹ́ẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n àwọn obìnrin wọ́n láǹfààní láti lè ṣẹ̀ṣọ́ ní gbogbo ọmọ níka wọn. Kódà tó bá wo obìnrin, ó lè fi gbogbo ọmọ níka rẹ̀ kó fi ṣẹ̀ṣọ́, kókó òrùka sí. Ẹ̀sìn Islam tapele.
Bẹ́ẹ̀ lọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala kò gbà wá láàyè eléyìí àwọn ọkùnrin tó ju bá ìsàmọ́ àlàyé wá lábẹ́ eléyìí lọ. Alábẹ́ eléyìí, òun náà ni wípé àwọn obìnrin, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó ṣe ní ẹ̀tọ́ fún wa ká ṣe ẹ̀ṣọ́, ká fòrùka sọ́wọ́ bó bá ṣe wù wá, kárí wípé fífòrùka sọ́wọ́ ẹ̀rí ní bá dì zínà ni, agbọ́nrin ọ̀nà ìlànà ẹ̀ṣọ́ ni, afẹ́ṣẹ̀ṣọ́ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ayọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala nínú Suratu Nur, Quran chapter 24 verse 31, Ọlọ́run wa qul lil mu'minat, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam máa kéde fún àwọn obìnrin onígbàgbọ́ òdodo, yaghdudna min absarihin, wọ́n máa rẹ ojú wọn lẹ̀, wa yahfazna furujahun, wọ́n sì máa ṣọ́ abẹ́ wọn, wala yubdina zinatahun, wọ́n ò sì gbọ́dọ̀ máa fi ẹ̀ṣọ́ wọn hàn. So nínú ẹ̀ṣọ́ tá a gbọ́dọ̀ fi hàn, àyàfi fún àwọn tá lẹ́tọ̀ọ́ láti fi hàn sí, ẹ̀rí bí àwọn ọkọ wa, bí àwọn bàbá ọkọ wa, bí àwọn ọmọ wa, bí àwọn ọmọ ọkọ wa, bí àwọn ẹ̀gbọ́n wa lọ́kùnrin, bí àwọn ẹ̀gbọ́n wa lóbìnrin, bí àwọn ọmọ àwọn ẹni wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n bàbá àbí àbúrò bàbá, ẹ̀gbọ́n ìyá àbí àbúrò ìyá lọ́kùnrin. Àwọn tí wọ́n láǹfààní kí wọ́n rí àwọn ẹ̀ṣọ́ ìhò náà nìyí. Tó ní láǹfààní nínú àwọn ẹ̀ṣọ́ tí wọ́n láǹfààní àti rí, òun náà ni òrùka olóńbẹ fún àwọn obìnrin. Tó bá fi lè yẹ sí àwọn èèyàn wọ̀nyí, kò tọ́ fún obìnrin mùsùlùmí tó páyọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní fatubu ila Allah jami'an ayyuhal mu'minuna la'allakum tuflihun. Ọlọ́run lẹ́yìn nígbàgbọ́ òdodo, Ọlọ́run ní ẹ páyọ Ọlọ́run, ẹ wá tútù bá lọ sọ́dọ̀ wọn náà bá kẹ́lẹ̀ bá lè jèrè. Tó lẹ́yìn nínú ẹ̀kọ́ nípa obìnrin, a gbọ́dọ̀ ṣe ẹ̀ṣọ́ yìí ká sí hàn síta. Ìyẹn ni wípé àìlò irú àwọn kan wọ̀nyí ká lò wá sí mọ́ṣáláṣí, àyàfi tá a bá dáàbòbò, bóyá wọ glove, ẹ̀rí, àbí a fi nǹkan kan míì àfi dáàbòbò, àbí akáwọ́ wa sí abẹ́ ìjáàbò wa, torí pé lè yà gbọ́dọ̀ fi hàn fún àwọn ará àta. Eléyìí nínú àwọn ìdájọ́ díẹ̀ tó ń bẹ lórí àṣìṣe ẹ̀ṣọ́ pẹ̀lú òrùka nínú òfin ẹ̀sìn Islam. Náà abákan náà, nínú àwọn nǹkan tí ó yẹ kí a tún dìmú, òun náà ni wípé ẹ̀rí ahkamul libas, ìyẹn ni òfin ẹ̀sìn tó de ṣíṣẹ̀ṣọ́, pàápàá jùlọ ká wọṣọ, ká múra. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó fẹ́ ká rí gẹ́gẹ́ bí ọ̀nà ìjọsìn. Lóòtọ́ ìpínlẹ̀ kìí ṣe ìjọsìn, ṣùgbọ́n wọ́n bá fẹ́ ká rí kálíbà lè gbaládá lórí ẹ̀. Yẹn láwọn òfin kan fi dè wá bá ṣe lè ṣe, bá ṣe lè gbégbà. Yẹn láwọn òfin kan fi ń bẹ fún wa kí láwọn nǹkan wọn láàmọ́ sọ tá bá fẹ́ wọṣọ, nígbà tá bá bọ́ṣọ, gbà tá fẹ́ wọṣọ tuntun, kí láwọn nǹkan wọn láàmọ́ sọ, tá bá rí èèyàn tó bá wọṣọ tuntun, àsìkárù wo láṣe sí ẹni yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá ṣe eléyìí pẹ̀lá níyàn tó dá, ládá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run bá fún wa. Anábi sallallahu alaihi wasallam, anábi innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Anábi ní wọn bẹ fún ní kálukú wa, ẹ̀rí tó ní kálukú wa tá ní lórí ẹ̀mí nígbàtà bá ṣe ń tàṣe. Lóra sí pé ìyẹn a máa fi àníyàn ìjọsìn ká fi kó èrè ń jẹ ládá lọ́dọ̀ Ọlọ́run lórí nǹkan tí è ṣe ìjọsìn nípìnlẹ̀. A máa fi àníyàn ìjọsìn ká fi kó èrè ń jẹ ládá lọ́dọ̀ Ọlọ́run lórí nǹkan tí kìí ṣe àníyàn, tí ó ṣe ìpínlẹ̀, tí ó ṣe ìjọsìn nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n tá níyàn wá bá dá pé eléyìí a fẹ́ fi jọ́sìn fọ́lọ́run bá ní, eléyìí a fẹ́ fi pa òfin Ọlọ́run bá ní, eléyìí a fẹ́ fi dáàbò bo ara wa kúrò níbi ìhòhò, eléyìí a fẹ́ fi jọ́sìn fọ́lọ́run, a fẹ́ fi sin Ọlọ́run, a fẹ́ múra lọ láti lọ kínú ní, gbogbo eléyìí yóò bí ládá tó pọ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run bá. Eléyìí nínú àwọn kan tó yẹ ká dì mọ̀ náà nìyí. Lábẹ́ eléyìí, ìmúra fún ìrun ó pàtàkì. Ká múra fún ìrun ó pàtàkì. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní khudhu zinatakum inda kulli masjidin. Ọlọ́run lẹ́yìn mùsùlùmí, ẹ máa ṣe ẹ̀ṣọ́ yín gbogbo gbàtẹ́ bá ti fẹ́ kírun, inda kulli masjidin, yẹn nígbàtẹ́ bá ti wá sí mọ́sálásí. Yẹn ní pé in tí máa gbìyàn wá mọ́sálásí bábá ń bá rí ẹjọ́ náà ní ká kírun. Bí ẹ bá wá sí mọ́sálásí kó lè bá lè ka al-Qur'an, àbí kó wá ṣe azkar, àbí kó wá ṣe al-i'tikaf, àwọn lẹ́yìn náà bùkátà ká múra dáadáa, ká ṣẹ̀ṣọ́ dáadáa. Yẹn làwọn afá àwọn fi ní agbọ́n kan níbi ẹ̀kọ́ fíkíù, wọ́n ní libasu rajul fi salat aw libasu al-mar'a fi salat. Agbọ́nrin nípa ẹ̀ṣọ́ aṣọ ọkùnrin àti aṣọ obìnrin nígbà tán bá fẹ́ kírun. Tá bá sì wò á rí pé àbùkátà sí, tó róṣìṣìṣì nìyẹn máa ń rí bí ẹ bá ń lọ mọ́sálásí. Nínú táà níkà kún sí jù pé èèyàn máa ń múra, èèyàn máa ń wọṣọ, ìrun jẹ́ kan. Ṣùgbọ́n tá bá fẹ́ ṣe ìyàwó, a fẹ́ kómọ, a fẹ́ lòdé, A fẹ́ lọ síbi iṣẹ́ ní tó wọ́n jù nínú àwọn aṣọ wa láàmọ́ wọ̀. Ẹ̀sìn Islam ò ṣe lè wọ̀, ó dà. Ṣùgbọ́n tó tóbi jù fún wa, òun náà ní ká rí pé níbi ìpìnlẹ̀ gángan, níbi káṣẹ̀ṣọ́ lórí ibi ìjọsìn fọ́lọ́wọ́n bá ní. Ẹ̀rẹ́ lómi ní mọ́ṣáláṣí, kò ní wọ́n kankan jù ẹgbẹ́ tó wọ́n náà lọ. Tó bá fi lè kélé sílẹ̀, tó bá fi lè kájálà bí àsókè báyìí, àbójókòó, gbogbo tí ń bẹ lábẹ̀rẹ̀ lẹ́mọ̀rí, ìjọmọkùnrin lẹ́mọ̀rí. Ẹ̀rí àbẹ́rẹ́ lómi náà ní aṣọ tí ó wà sí mọ́ṣáláṣí, aṣọ tó ti yá ni, tó ti fàyá. Ìbúdá sí pé àwọn àfá wọ́n wò lọ, wọ́n wò bọ̀, wọ́n ní àlàyé lórí ìmúra ọkùnrin nígbà tó bá fẹ́ kírun, ìmúra obìnrin nígbà tó bá fẹ́ kírun. Ìpínlẹ̀ lórí ìmúra obìnrin nígbà tá bá fẹ́ kírun, òun náà ní káwọn obìnrin kí wọ́n bo gbogbo ìtààmà sí ìhòhò wọn tó bá fi lè yàtọ̀ sí ojú wọn, ojú wọn àti àtẹ́lẹwọ́ wọn méjèèjì wọ́n á bò ó. Ìyapẹnu ń bẹ lórí ṣóbìnrin sí yóò bo gìgísẹ̀ rẹ̀ àbí kò ní bo gìgísẹ̀ rẹ̀, ìyapẹnu ń bẹ ńbẹ̀. Ẹ̀rì bó jẹ́ wùlẹ̀ kó kéré jù ní tó bá wọ̀ náà nìyí, tó bá balẹ̀ dáadáa, tóbìnrin yìí yálà ó rùkú ni àbí ó forí kanlẹ̀ ni, gìgísẹ̀ rẹ̀ ò ní máa hàn. Bí ó bá bo gìgísẹ̀ rẹ̀ méjèèjì ní ti ọ̀tọ̀, eléyìí náà ni kò tí burú jù. Ṣùgbọ́n ìyapẹnu bẹ lọ́dọ̀ àwọn onímọ̀, lọ́dọ̀ àwọn àfáà lórí ẹ̀. Ṣùgbọ́n nínú tó yẹ káwọn obìnrin kí wọ́n ṣàkíyèsí, òun náà ni ìmúra wọn gangan láti orí wọn dé ìgbáyà wọn dé ìsàlẹ̀ títí tó fi débi kókósẹ̀ wọn, wọ́n á bò lórí ìrun. Kárọ́bìnrin kó máa kírun pẹ̀lú ìtànpè ní short nika àbí ìtànpè ní skirt, short skirt, eléyìí ò sí nínú òfin ẹ̀sìn, ó tako òfin ẹ̀sìn, ó tako ìrun. Kí láǹfààní pàǹkírun bẹ́ẹ̀? Ẹ̀rọbìnrin mi náà ni ó lè bẹ́yà pé t-shirt onófi kírun, apá rẹ̀ yóò wá hàn síta, ẹ̀rí apá rẹ̀ yóò hàn. Bẹ́ẹ̀ náà ni àwọn bomi tó yẹ kó fi hàn tá ti ṣàlàyé fúnra wa tó jẹ́ ìhòhò obìnrin, gẹ́gẹ́ bó ṣe ń bẹ nínú Al-Qur'an Karim tó bẹ nínú ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wasallam, obìnrin ó mọ̀ fi hàn, á sì lóhun kírun. Tó ẹ̀nà àwọn àfáà kò lórí pé ó kéré jù ìdájọ́ tó de aṣọ obìnrin lórí ìrun àbáṣọ ọkùnrin lórí ìrun ọ̀ranyàn ni. Arínú tán gbà pé májẹ̀mú ni, tí ó bá ti múra bó ṣe yẹ kó múra yìí kò nínú. Ṣùgbọ́n èyí tó kéré jù náà ni pé ọ̀ranyàn ni. Tóbìnrin bá kírun tó bó ọ̀pọ̀lọpọ̀ ìhòhò ara rẹ̀, tó wá ṣẹ́kù àwọn ìhòhò díẹ̀ díẹ̀, wọ́n sì gbà pé yóò nínú náà ni pẹ̀lú yóò ní pẹ̀lẹ́ṣẹ̀. Eléyìí ní bẹ nínú àwọn tírà mọ̀dáyì, eléyìí ní tí tó mẹ́ tírà Malikiya tán ló Nàìjíríà wa. Tó bá ẹ́kọ́ obìnrin ìró ló fẹ́ ró, ó fẹ́ ró ìró, kó ró kó balẹ̀. Yóò bá sì wọ bùbá, kó wọ bùbá, kó bomi tó yẹ kó bò lára rẹ̀, yóò wá fi ìjábùlé. Ẹ̀rí bó ṣe jẹ́ pé kìmọ́rù náà ni ó lò ní èyí tí wọ́n ò so tí wọ́n ò rán, gẹ́gẹ́ bó ṣe wà láàrin àwọn ọ̀dọ́bìnrin, yóò lo kìmọ́rù náà ni, yóò dábò náà ni, kó dábò. Ṣùgbọ́n tí ó ṣe léyìí, òun kan ní wà bọ́ síta àbí lójú ọ̀nà àbí ní mọ́ṣáláṣí, yóò mọ̀ wá tún, yóò bó ṣe ń tú bẹ́ẹ̀ ló mọ̀ tún wé, gẹ́gẹ́ bá ṣe máa obìnrin. Ìyẹn ló fi rọrùn, ló jẹ́ pé tó rọrùn fóbìnrin kó ṣe òun náà ni kó rán, gẹ́gẹ́ bí àsìkò tá a wà yìí. Yẹn láti rí àwọn ọ̀dọ́bìnrin, àwọn ọmọ wa lóbìnrin, yálà wọn lọ́lé kí wà bọ́n lọ́lé ìwé tí wọ́n ṣe súnnà, ẹ̀rí ìjábù wọn, wọ́n ti rán papọ̀ mọ́ ní tá lè pè ní bí ìrómọ́ ìgbáyà wọn yóò wá gùn délẹ̀. Eléyìí rọ̀ wọ́n lọ́rùn, eléyìí sì ni ó bo ìwò wọn ju kóbìnrin kó wá tàbí ẹ̀ta ń pè ní ìborùn lọ, bá sì mọ́lẹ̀ Yorùbá. Torí bẹ́ ìborùn yóò mọ̀ tú, bó bá ṣe ń tú, bó ṣe ń túwé, àwọn tó yẹ kó mọ̀ rí ìntọ́lọ́wọ́ bá tó ṣe lọ́rọ̀ yẹn fún kókò yóò mọ̀ rí. So ká máa sọ lórí irun, obìnrin yóò wà lórí irun, yóò mọ̀ tú, yóò mọ̀ túwé, yóò mọ̀ tú, yóò mọ̀ túwé. Eléyìí ẹ̀ṣẹ̀ ni, kò dá eré káṣàkéṣe àárín yìí. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ó ní ọ̀dá àwọn obìnrin, kódà àwọn obìnrin tán bójú gan tán bá fẹ́ kírun fún wọn má bójú, wọn ò ní bójú tán bá fẹ́ kírun, àyàfi tán bá ń páyà àwọn àjòjì ọkùnrin tí wọ́n sí nínú àwọn tí Kùránì kàkalẹ̀ fún wa. Eléyìí ni ó mú wọn kí wọ́n bójú, kí wọ́n bo ojú wọn tó náà ń bò tẹ́lẹ̀ yóò wá bò. Ṣùgbọ́n tó ń bò tẹ́lẹ̀ tó sì fẹ́ kírun nílé rẹ̀, àbúfẹ́ kírun ní mọ́ṣáláṣí àwọn obìnrin láàyè àwọn obìnrin nìkan, yóò ṣí ojú rẹ̀ lókùngbà tí ọkùnrin ará àtọ̀ ọ̀pá tí láǹfààní àti rójú rẹ̀. Eléyìí ní ṣókí ìdájọ́ tó de ìmúra obìnrin lé. Ẹ̀ráwọ̀ ọkùnrin, ẹ̀rí ìhòhò wa gẹ́gẹ́ bá ti ṣàlàyé, Ó bẹ̀rẹ̀ láti orí ìdodo wa dé orúnkún wa. Bákan náà, fún ìmúra fún ìrun, ààbò èjìká wa méjèèjì. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam wani la yusalli ahadukum wa laysa fi atiqihi shay'un. Ó lẹ́nìkan ní wọ́n gbọ́dọ̀ mọ́ kínú kó wá ẹgbà tí ó wà kínú kò wá sí nǹkankan léjìká rẹ̀ méjèèjì, èjìká wá gbófo. Nígbà tó obìnrin bá rúṣọ mọ́yà, ọkùnrin ní ìwà rúṣọ bẹ́ẹ̀, àbó tí ẹ̀ pa ó pakájá apá ọ̀tún, apá òsì ó wà ní òfìfo. Eléyìí ò bá mu fáwọn ọkùnrin, ẹ̀rì kò bá mu. In tó sì rinlẹ̀ òun náà ni wípé ẹ̀ṣẹ̀ ń bẹ fún ni fẹ́nikẹ́ni tó bá fi lè ṣe lè. Eléyìí máa sábà wáyé fáwọn tó bá lọ ṣe hajj àmọ́ lọ ṣe umura. Tó rẹ̀ tó lọ ṣe hajj, tó lọ ṣe umura, tawaful qudum, tawafu àkọ́kọ́ tí ó ṣe tí wọ́n pàkájà, ọ̀pọ̀lọpọ̀ wọn tó má fẹ́ ṣe náà nìyí, wọ́n wà pàkájà náà ní sápọ̀ ọ̀tún. Ẹ̀rí nígbà tó bá ààrùn tó bá fẹ́ kírun, tó fẹ́ yẹn náfílà, tó bá fẹ́ ṣe tàwáfù yìí, á pàkájà sápọ̀ ọ̀tún ni. Tó bá ti wá ṣe fẹ́ bá fẹ́ yẹn náfílà, á tú á wá fi bo èjìká wa méjèèjì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe léyìí, tí wọ́n ṣe hájì, tí wọ́n ṣe umura, wọ́n ṣe àkíyèsí léyìí. Wọ́n ṣe pàkájà ìsápọ̀ ọ̀tún, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe kírun. Eléyìí ò bá mu títí. So ní ṣókí, ìrun aṣọ ọkùnrin mùsùlùmí yóò bo èjìká rẹ̀ méjèèjì. Ó kéré nǹkan kan mọ̀ ọbẹ̀ léjìká wa. Kódà àwọn afáàmì ṣe láì pé kódà tí ó bá ti ju bí dédé òwú lọ, dédé òwú, bóyá ìta wọ̀ òwú la fi gbé lẹ́yìn gbé síwájú, òun ló wà lórí èjìká wa, nǹkan kan gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ká má ti wá sọ yí pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó kẹ́ onípàlùkù wa aláṣọ ńlé, ẹlòmíì ní mẹ́wàá, ẹlòmíì ò ti ẹ̀fẹ́ mọ́ yí ẹ̀, aṣọ ẹlòmíì ò ti bùkalé. Síbẹ̀ náà nìyí, a mọ̀ wọ́ṣọ tí ó dá, a mọ̀ wọ́n kínú ni. Anábi sallallahu alaihi wasallam la yusalli ahadukum fi thawbin wahidin, ó lẹ́nì kankan nínú yóò gbọdọ̀ mọ́ kínú pẹ̀lú aṣọ kan. Yẹn ló fi kọ̀ fún wa nǹkan pé al-ihtiba. Al-ihtiba òun náà lẹ́ni tó wọṣọ kan, jàlàmí àkanáà ló wọ̀, yóò wá jókòó, awá kẹsẹ̀rọ mọ́gbáyà, ẹni bá wá lọ wájú rẹ̀ yóò máa rí àwọn ojú ara rẹ̀. Anábìnrin eléyìí ò dáa títí tó ká wọ ṣòkòtò sísàlẹ̀ tàbá ní tó bá pé ẹ̀kan iná lábá ní náà nìyí, ká mọ bá fi jókòó tí ó wọ ara wa tí ó fi ní máa hàn. Èyí tó pàtàkì fún wa òun náà ní ká rí pé à ń ṣẹ̀ṣọ́ wá sí mọ́sálásí, à ń wọṣọ tó dá, àwẹ̀ tó ti ya nínú aṣọ, àwa dúpẹ́ fọ́lọ́run ọba ni. Nígbà bá ṣe sin lọ́run bẹ́ẹ̀ láti gbaládá, bẹ́ẹ̀ láti gbaládá. Ẹlòmíì aṣọ tí ó tó ń bóun lè wọ̀, tó bá fẹ́ gba ìwèrè lálejò, òun ní ó fẹ́ wọ̀ lọ mọ́sálásí. Eléyìí ní tó ní kálùkù wa tàbí mọ̀ dáadáa ní tó ṣẹlẹ̀ ní kó dá. Ọlọ́run bá kẹ́ wa, Ọlọ́run sì máa ń fẹ́ kó rí àpẹẹrẹ ìkẹ́ lára wa, tó ká múra lọ sí mọ́sálásí. Lábẹ́ eléyìí kìí ṣe ọ̀ràn èèyàn òun náà ní kọkùnrin kó dé fìlà. Eléyìí láwọn àsìkò kan nígbà kan nílẹ̀ Yorùbá ó ti bí wàhálà, ó bí ogun, ó bí ọ̀tẹ̀, ó bí wàhálà lọ́pọ̀lọpọ̀ mọ́sálásí. Kódà ní mọ́sálásí mi gan wọ́n ra fìlà jọ, wọ́n lẹ́yìn tó bá dé fìlà gbọ́dọ̀ dúró sáfù wájú. Eléyìí ò ní ìpìlẹ̀ nínú súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kò sí ẹ̀rí kan tí a lè fi sọ yí pé súnà ká lo fìlà, ká dé fìlà, àbí kọkùnrin kó lo ìpèlé sórí bí àṣà àwọn ará Lárúbáwá. Ẹ̀rí pé eléyìí ó jẹ́ májẹ̀mú àbójọ́ranyàn fún ọkùnrin. Kódà a lè pè ní súnà. Ṣùgbọ́n tí yà bá ní tó bá lò ó dáa, kò sáburú bẹ̀. Ṣùgbọ́n à ní ṣe lára pé májẹ̀mú ìmúra ẹ̀ṣọ́, ìmúra irun òun náà ní ilé. Ká má ti wọ́sọ láwà ní bí a bá ní láwà ní tó bá wé ó dáa. Tá bá wé pẹ̀lá ní ẹ̀pẹ́ àfin kọ́ṣe fánàbí wé, ànábì wé, ànábì ò ní á wé. Ṣùgbọ́n tá bá wé pé ànábì wé, èmi náà wé, ẹ kò sáburú bẹ́ àgbàládà rẹ̀. Àmẹ́lẹ́yẹ sí lára ìmúra irun, ìmúra àṣà Lárúbáwá tó sì jásí pànábì náà bá wọn lórí ẹ̀ tó náà sì ṣe ní eléyìí kò sáburú bẹ́. Bákan náà lábẹ́ rẹ̀ òun náà ní ká lo perfume. Ẹ̀sìn Islam ṣe yànda fún wa, àwọn ọkùnrin a lo perfume, a máa ń lò nínú ilé, a máa ń lò jáde. Perfume wa sì nìyí yóò hàn síta, ẹni tí ń bọ̀ yóò gbọ́, yálà ọkùnrin ni àbóbìnrin ni, yóò gbóòórùn rẹ̀. Àwọn obìnrin náà nìyí, ẹ̀sìn Islam ṣe lẹ́tọ̀ọ́ fún wọn káwọn náà lo perfume, ṣùgbọ́n perfume títí wọn yóò pamọ́. Tó bá lóòórùn, obìnrin yóò gbọ́dọ̀ ló jáde. Tí ó bá lóòórùn débi pé ẹnìkan kan ò lè gbọ́, ó lè lò nílé, ó lè lò jáde. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam tó fi lẹ́yìn ọkùnrin, tẹ́ bá fẹ́ lọ kírun jùmọ́, ẹ lò perfume. Tẹ́ bá ní tẹ́lò rárá, ẹ lò nínú tìyàwó yín. A fi mọ̀ pé eléyìí tó lo perfume tí ó rò, ẹ lo perfume ni mo lo, tìyàwó mi ni mo lo. Nígbà tá bá ti gbóòrùn kó, tá bá ti gbọ́ òórùn kí òórùn lára rẹ̀.
So eléyìí nínú ẹ̀kọ́ ni obìnrin mùsùlùmí lọ́kùnrin kìí lo perfume jáde, bẹ́ẹ̀ ni kìí lo ọṣẹ àbí gbogbo ohunkóhun tó bá ti lè bí òórùn jáde tí ó mọ̀ pé àwọn èèyàn pé ẹ gbọ́ mi, ẹ wò mí, àbí ẹ rí mi. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún àwọn obìnrin. Eléyìí nínú àwọn ìdájọ́ tó de ìṣẹ̀ṣọ́ wá sí mọ́síláṣì náà lélẹ̀. Àká tó dá dúró, òun náà ni al-musalla. Àwọn olùmí rí musalla gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́, yẹn ni ìtẹ́ tá fi kírun. Tẹ́ bá ti rí wọn, ẹ máa bá ìtẹ́ léjìká wọn káàkiri, wọ́n fẹ́ lọ kírun ọ̀ranyàn, wọ́n fẹ́ lọ kí jímà ní. Eléyìí nínú àwọn àdádálẹ̀ bídíà ni. Kódà nínú àwọn albídíà tó muharrama, nínú àwọn àdádálẹ̀ tó jẹ́ èèwọ̀ fún ni. Kò sí nínú súnà Nabi sallallahu alaihi wasallam wípé tá a bá ń lọ mọ́ṣáláṣí ká mú ìtẹ́ dání, kò sínú súnà Nabi. Eléyìí sí nìyí ní máa bí ṣírùkù ẹbọ síyàn lórí ẹ̀mí, torí ìtẹ́ rẹ̀ yìí tó bá ní kó sún àti sún ní máa dogun fẹ́lòmí. Ká má ti wá sọ wípé ẹlòmí náà nìyí, ìtẹ́ yóò máa ní kankan lórí ẹ̀mí ẹ̀, yóò máa ní kankan. Wọ́n sì máa ń lo ọ̀rọ̀ Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, wọ́n fi jẹ́rìí pé nígbà tí ilé kan jó lásìkò Umar, ilé yìí wọ́n pa iná yìí, wọ́n ò rí pa. Umar kan mú tẹ̀rẹ̀, ó kàn jù síbẹ̀ ní nánà bá kú. Ilé yìí àgbélẹ̀rọ ọ̀rọ̀ ni, kò sí, kò rílẹ̀ nínú ẹ̀sìn Islam, kò rílẹ̀ nínú ìtàn Umar. So eléyìí ká ṣàkíyèsí, kìí ṣe pípẹ́ à ń gbé nǹkan kan wá kọ́rùn tá a fẹ́ fi kírun, àdáadáalẹ̀ ní tá a bá dé mọ́ṣáláṣí, ẹni náà tẹ́ni, rọ́ọ̀gì náà tẹ́ni, táìsì náà tẹ́ni, fún òtẹ́ ìkankan orí iyẹ̀pẹ̀ náà ni bá ṣe kí náà bá ṣe kínú. Ṣùgbọ́n fún wọn nìkan ló wọ́n wá dá ìtẹ́ tiẹ̀ mú wá. Kódà ẹ̀rẹ́ lómi gan mọ́ tó bá ẹgbọ́n bá tẹ́ rọ́ọ̀gì sí mọ́ṣáláṣí náà nìyí, yóò sì mọ́ tẹ́ tí ẹ̀ kalẹ̀ ká lè mọ́ bí tí nǹkan yìí tó tóbi lẹ́mí àwọn èèyàn. Àdádálẹ̀ eléyà gbọ́dọ̀ jìnnà sí. Sọ̀rọ̀ nínú àwọn àlàyé tó yẹ kó ní kálukú wa kí àádìmọ̀ abẹ́lọ́bà Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún imani fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Alhamdulillah wa salatu wa salam ala rasulullah. Arọ àwa òbí, àwa òbí tá lọ́mọ ọkùnrin, tá lọ́mọ obìnrin, àwa olùkọ́ tá ń kọ́ ọkùnrin, tá ń kọ́ obìnrin, àwa alágbàtọ́ tá gba ọkùnrin lọ́mọ àtóbìnrin lọ́mọ tá gbà wọ́n sọ́dọ̀, àti àwa ọ̀gá abiṣẹ́ tá ń kọ́ àwọn ọkùnrin àbáwọn obìnrin tá ń kọ́ wọn níṣẹ́. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ni ya ayyuhal ladhina amanu qu anfusakum, ọlọ́ni lẹ́yìn onígbàgbọ́ òdodo, ẹ dáàbòbò ara yín kúrò níbi ìyà Ọlọ́run, kúrò níbi iná, kúrò níbi tí ó mú yín wọ nínú Ọlọ́run. Wa ahlikum, àtàwọn ará ilé yín. Àwọn ará ilé wa ó bẹ̀rẹ̀ lórí àwọn ẹni tọ́lọ́run bá ní kó tara wa jáde, bí àwọn ọmọ ọlọ́kùnrin àtàwọn ọmọ olóbìnrin. Àwọn ará ilé wa ó bẹ̀rẹ̀ lórí àwọn ẹni tó ó lọ lórí àwọn tó dá sí wípé wọ́n fi wọ́n sọ́dọ̀ wa, kálíbà lè máa mójútó wọn, ká máa tọ́ wọn lọ́kùnrin àbí lóbìnrin. Yálà à ń kọ́ wọn níwèé ni, àbá ń kọ́ wọn níṣẹ́, ẹ̀rí iṣẹ́ ọwọ́ ni, àbíṣẹ́ ẹsẹ̀, ẹni tó bá wọlé kó jẹ́ nínú tá bá ń kọ́ wọn nínú iṣẹ́, àwọn eléyìí náà nínú àwọn ará ilé wa ni wọ́n jẹ́ Ọlọ́run ká ṣọ́ wọn, ká dáàbòbò wọn o. À ń sọ eléyìí kálímọ̀ yìí pé tí a bá wo àwùjọ lẹ́yìn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ alámòjútó àwọn agbọnrin agbọnrin, ìsọ̀rí ìsọ̀rí tá a mú wá yìí, àti mẹ́hẹ lórí ìtọ́ àwọn ọmọ, lórí ìdáàbòbò àwọn èèyàn tó ń bẹ lábẹ́ wa níbàámu sí ìmúra. Àfi ìmúra tẹ̀sìn àfi kọ́ wọn, àfi kọ́ wọn. Ìbádá àwọn iléèwé míì, subhanallah, àwọn ọmọbìnrin mùsùlùmí wọ́n sì rí lẹ̀ ní ó sì bàlágà. Wọn nígbà tí ó ti pé 18, ìgbẹ̀rẹ̀ burúdùn bẹ́ẹ̀. Tẹbá dé ilé kéwú mi náà nìyí, ilé kéwú náà ni, ṣùgbọ́n á ẹ lè sọ pé àwọn eléyìí ilé kéwú mùsùlùmí ni. Bẹbá dé ibi iṣẹ́ mi náà nìyí, ẹ ní sọ pé ọ̀gá ibi iṣẹ́ yìí mùsùlùmí ni, ọ̀gá sì ni. Bẹbá dé ibi ọjà ìṣọ́ọ̀bù yìí, ẹ ní sọ pé àwọn èèyàn tán gbà sọ́dọ̀ yìí, tó kúrò àwọn kan wọ̀nyí, a gbọ́dọ̀ ṣàkíyèsí ara wa. Ọlọ́ni qu anfusakum wa alaykum nara. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọlọ́ni al-mal wal-banun zinatul hayati dunya. Ọlọ́ni ẹ̀rọ àwọn ọmọ tó ń fún wa àtàwọn dúkìá tó fi sọ́dọ̀ oníkálùkù wa, ẹ̀ṣọ́ ilé ayé ni, ẹ̀ṣọ́ ilé ayé ni. Ọlọ́run fi wọ́n ṣẹ̀ṣọ́ ni. Kí ló wá dé táàwà ní darí wọn ká fún wọn ní ẹ̀kọ́ tó péye? Ṣùgbọ́n tó eléyìí ló yẹ ká máa rí, tá a bá ń rí eléyìí, á tètè máa rọ́mọ mùsùlùmí, á sì máa dámọ̀ sọmọ tí ìṣọmọ mùsùlùmí. Eléyìí ọmọ mùsùlùmí ni, Alhamdulillah, látara ibi ìjọsìn wa, ibi tá a ti ń kínu ó yàtọ̀ síbi tí àwọn kèfèrí tí ń ṣe ìjọsìn. Mọ́ṣáláṣí dáyàtọ̀, ẹ̀rí bẹ́ẹ̀ náà ni ilé wa náà dáyàtọ̀, bẹ́ẹ̀ náà ni ìmúra wa náà yóò dáyàtọ̀, ìsọ̀rọ̀ sí wa, kódà jíjẹ múmu wa gan yóò dáyàtọ̀. Torí gbogbo eléyìí intẹ́sì Islam wa tó kó wá ní.
Tọ́lọ́ sì fún wa ní ìlànà lórí kọ̀ọ̀kan nínú wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí aṣàkíyèsí àwọn ilé ẹ̀rí tàbá tó wá rá àwọn ọmọbìnrin tí wọ́n ń gbìyànjú láti fẹ́ múra ẹ̀sìn, wọ́n fẹ́ lo hijab, ṣé sí ló lè ká ti ẹ̀rẹ́ nìkan yálà àfáà àbọ́mọ tó kó mọ́ lóhun tako hijab? Kódà kẹ́sì Islam gan kó má ṣe hijab ní ẹ̀tọ́ fún wa láti wọ̀, kó má ṣe lọ́ranyàn fún wa láti wọ̀, kò ṣe lọ́ranyàn fún wa. Ọlọ́run bá tó bá wù yẹn wọ̀, tó bá wù yẹn má wọ̀, àwọn kò ṣe lọ́ranyàn. Àwọn ará àwọn obìnrin kan tí wọ́n ń wọ̀, ṣé òun lè yẹ ká máa gbógun ti ní àbí ìntàríkàlùkù wa táàrí káàkiri nínú àwọn ìbàjẹ́? Odidi professor kan ló ń sọ, ó lọ́mọ kan wá bóun lọ́fíìsì, ó yẹ rí ó wá bó gbogbo ẹ̀kan lẹ̀. Professor yìí Islamic studies ni, subhanallah. Ó gba professor bí tí yàn gba òyèdè láyé níbi pánkàwé lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ Islam. Ó wá ń sọ ipò mọ́ ìwá bóun wọ́n á rí bẹ́ẹ̀ mọ́ wọn pé kódà ó ẹ̀sẹ̀ pé kóhun àsìsì òun kóhun fi lè wọ skúl, wọ́n á pé ìwọ máa àsìsì wọ tó gbogbo ẹ̀kalẹ̀, ṣe lè lọ́wọ́ nínú ni? Subhanallah. Kódà kẹ́ lọ́wọ́ bá kó mọ́ ṣe lọ́rọ̀ yẹn fún àwọn obìnrin láti máa lo jìlbáàbù tí wọ́n múra dédédé. Ìsìn yìí kò yẹ kí yẹn lè sọ̀rọ̀ nípa rárá. Ọlọ́run ò ṣe kágbọ́, Ọlọ́run bó ṣe lọ́rọ̀ yẹn o, ṣùgbọ́n náà bá ṣe ní ẹ̀tọ́ pé tó bá wù yẹn ṣe, tó bá wù yẹn má ṣe. Ó yẹ ká gbára má kò sí ká ṣe àwọn ọmọ, ká ṣe wọ́n ní ojú ọ̀yìn lé lórí, ká má fara ní wọ́n, ká tó kún wọn ní. Fídíò kan wà tí wọ́n sẹ́ni káàkiri láìpẹ́ yìí, bóyá ó dọ́dọ̀ wọn náà, àwọn ọmọ tí ò ju bí ọmọ ọdún 2, ọmọ ọdún 3 lọ, àtàwọn tó dàgbà jù bẹ́ẹ̀ lọ, wọ́n ń jó, wọ́n ń lẹ̀dí mọ́ra wọn. Gbogbo eléyìí ó ti hàn sóní kálukú wa. Ẹ wo múra àwọn ọmọbìnrin, ẹ wo múra táwọn èèyàn tán múra, wọ́n ṣe báyàlẹ̀, wọ́n ṣẹ́yànlẹ̀, gbogbo bíkíbi ni, níbi ní iléeṣẹ́ ni, àti nílé ni, àti lọ́nà ni, gbogbo bíkíbi. Kámọ́tí wà sọ ipé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó ṣe lọ́rọ̀ èèyàn fún àwa òbímọ, àwa òǹtọ́mọ, àwa alágbàtọ́, kájẹ́ká àwọn ọmọ wa kan múra ẹ̀sìn. Káwárẹ́ nìkan tó wọ́n gbógun ti ìjáàbù láìsí méjì, ẹni yìí ó fẹ́ gbógun tẹ̀sí Islam gangan ni. So eléyìí à ń sọ eléyìí ká lè mọ̀ pé àwọn òbí, ojúṣe wa nìyí lórí àwọn ọmọ wa, ká jẹ́ kí àwọn ọmọ wa, ká fún wọn ní ẹ̀tọ́ ẹ̀sìn Islam, ká fún wọn ní òfin, ká fòfin Ọlọ́run bá, ká fi kọ́ wọn, ká fi mọ̀ wọn, ká fi mọ̀ wọn. Àǹfààní wa náà sì ni ọmọ tó bá múra bẹ́ẹ̀, wọn ò ní rèpù ẹ̀, tó ráwọn tó rèpù ẹ̀gẹ̀ ìró mọ́ ọba wọn, tó rán ọmọ tó bẹ lábẹ́ ìjáàbù àìmọ́dé ọ̀dà ṣẹ́rà tó wọ kí ní ẹmọ́dé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọmọ kan wọ́n lè wọ níkà kékeré, kó wo kó sí báyà sílẹ̀, kó ṣọ́yàn sílẹ̀, káwọn náà rèpù ẹ̀, káwọn ní à ń gba lọ́yà. Kí lẹ́ ń gba lọ́yà fún? Kí lẹ́ ń gba lọ́yà fún? Ṣé tó rèpù ẹ̀ ló jẹ̀bi ni àbọ́mọ yín tó wọ̀ kú wọ̀? Ṣé èkúté pàkúté tó mú olówó tó mú páńpẹ́ tó mú èkúté lẹ́mú ni àbí ẹja tán fi síbẹ̀? Subhanallah. Ilé lára àwọn abú tó wà káàkiri nìyí. Ṣùgbọ́n àwa òbí, àwa tá jẹ́ òbí, ọlọ́ọ̀bá yóò bí wá o. Anábi sallallahu alaihi wasallam kò ní kullukum mas'ulun an ra'iyatihi. Ọlọ́ọ̀bá yóò bí yín, kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Az-zawju ra'i ala zawjatihi wa zawjatu ra'iyatun ala ahli baytiha. Ọlọ́ọ̀bá yóò bí ní kálukú wa. Tó ká fi ìjọba lẹ̀, ẹ má fún ìjọba lọ́rùn. Ìwọ̀n bá ń tó yẹ kẹ́yìn náà kẹ́ ṣe yẹ ṣe nínú òfin tọ́lọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀pà òfin Ọlọ́run bá mọ́ nínú yàrá yín, ẹlòmí ò ní yàrá kan lọ, ẹlòmí yàrá méjì náà ni. A máa pariwo ìjọba tẹ́kún darí gbogbo ìlú Nàìjíríà. Ká rántí ti wa, tá bá rántí ti wa, Ọlọ́run yóò gbé ìjọba aláàánú yóò gbé kò wá. Ṣùgbọ́n tá bá rántí ti wa, ìjọba bí ti wa náà lọ́lọ́run bá yóò mọ̀dé sí wa. Abẹ́lọ́ba Allah subhanahu wa ta'ala kọ́nà kó ṣàlékún ìmọ̀ àti fún wa. Bákan náà àwọn ìyàwó wa náà nìyí, ká ṣàkíyèsí wọn. Àwa ọkọ, ká ṣàkíyèsí àwọn ìyàwó. Má gbà fún ìyàwó rẹ̀ kó múra tó tako ẹ̀sìn. N tó ń jẹ́ mùsùlùmí sí nìyẹn, n tó Ìsìláàmù rẹ̀ nìyẹn. Ìyàwó rẹ̀ gbọdọ̀ máa bẹ lábẹ́ rẹ̀ kó máa tako òfin Ọlọ́run, kó máa tako Alùkùránì, kó múra ní múra tó yẹ kó múra. Gbogbo láti má láyé wa lórí múmbàrí wa yìí. Kọlọ̀bà Allah subhanahu wa ta'ala kó ṣàlékún mọ́ni fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa assalamu alaikum wa rahmatullah.